Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi ni mo sálámọ̀ sí gbogbo yín o ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Akúbójú ọjọ́ ṣe rí, akúbó ṣe lọ nílùú, àdẹ̀kù gbogbo rògbòdìyàn lọ́tùn lósì. Kí Ọlọ́run ọlọ́jọ́ èní kó túbọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa ní gbogbo ibi tí a bá ń dé. Ká má kó sọ́wọ́, ká má ṣiṣẹ́ ṣe, ká má dòkú lójijì, ká má fẹ́ rù wá ṣọ́yàn. À ń pariwo unknown gunmen, kíjọba Nàìjíríà kí wọ́n wá solution sí. À ń pariwo kidnapper lọ́tùn lósì, kí ìjọba Nàìjíríà kó wá solution sí, wọn ò rí solution. À ń pariwo gbọ́mọgbọ́mọ, so many things, so many things la face ní ìlú yìí. A ní kí ìjọba, ẹ má bínú o, a ní kí ìjọba bá wa wá solution sí, wọn ò rí solution sí. Wọn ní wọ́n fẹ́ lọ sí Niger. Ẹ jọ̀ọ́, kí gan ló fà á tí a fi ní problem unknown gunmen ní Nàìjíríà? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó fi di wípé àwọn unknown gunmen wọ́n operate ní Nàìjíríà, wọ́n pa àwọn èèyàn nípakúpa, wọ́n sọ ilé aláyọ̀ di ilé ẹkún? Kí Ọlọ́run má jẹ́ ká ṣìrìn, kí Ọlọ́run má jẹ́ àṣìṣe ṣe. Kí ni ohun tó fà á tó fi jẹ́ wípé ọ̀pọ̀ ìdílé ni wọ́n ti sọ sínú ìbànújẹ́ ohun ìpayín keke láti pàṣẹ unknown gunmen? Ṣé kò sí security tí ó lè ṣiṣẹ́ lórí unknown gunmen ní ìlú Nàìjíríà? Now, ẹ̀yin èèyàn, mo fẹ́ fi fídíò kan, mo fẹ́ fi wò wọ́n wá, kí ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, kẹ́ bá mi wo fídíò, ẹ bá mi wo fídíò, kẹ́ gbọ́ ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ níbẹ̀.
Wetin be your name?
My name is Abioye Oladeji.
Your name na wetin?
Abioye Oladeji.
Wetin carry you come?
Na my manager send me come from Enugu.
Your manager? Who be your manager?
Mr. Segun.
Hmm?
Mr. Segun.
Wetin he send you make you come do?
He say he no see one, he no get on touch with one driver. Since those days, say make I go help am check the, say he dey track the motor, he see am for one place, make I go check am.
Make you go check am.
Yes.
Wetin na tracking him track am abi na wetin dem do?
Na track dem track am.
Dem track am.
Come send the address to me.
Come send the address for you.
Yes.
Okay. Make una dey listen to wetin I dey tell una now. Una think say we dey play, unknown gunmen dey play. Make una see wetin una don cause to una brother. Look, come look, look here. You say that wetin be your name again?
Abioye Oladeji.
Talk louder, make I hear am.
Abioye Oladeji.
Okay. And this una brother like this now, eh? We don chop am. Unknown gunmen don chop am. Eh? Una think say we dey play, we discuss around something. Una come dey go dey send person wey go come dey track us, abi? Make come check where una motor dey. Come bring spy, make dem come know where we dey. You understand? Una brother, una don forget am. Make una see say, we no dey play. That thing wey una driver dey, that una driver wey we hold that time dey tell una, make una believe am say na true. Eh? You, we that driver, we leave am say because of na Igbo him be, but this one na Yoruba him be. Eh? Ondo to Tinubu. Shebi na Tinubu na your brother? Tinubu no be your brother. Wetin Tinubu be? Na Igbo person.
Na Yoruba.
Wetin Tinubu be?
Na Yoruba.
Yoruba. Wetin you come be?
Me, I be Yoruba.
Tinubu no be your brother?
Na my brother.
No be your.
Na my brother.
Thank you. So, goodbye. Thank you for watching.
Yes, ẹ káàbọ̀ padà sórí ètò. Ẹ jọ̀ọ́, bá mi share ètò yìí because ìdílé kan lẹ wò tí wọ́n pa lẹ́kùn yìí, ìdílé kan lẹ ń wò yìí tí wọ́n ti rán lọ sí ọ̀run ọ̀sán gangan yìí láti pàṣẹ àájẹ àámu, láti pàṣẹ pé kó lè dá fún ni, láti pàṣẹ ọ̀nà àti là, ọ̀nà àti bẹ́gbẹ́ pé, ọ̀nà àti jẹ́ èèyàn láwùjọ. Ìdílé kan lẹ wò tán yìí o. Now, ẹ wá sọ fún mi, ẹ̀yin èèyàn, ẹ wo bí máà tẹ wo fídíò ẹ̀ tán yìí, ẹ wo bó ṣe ṣe kòǹgẹ́ àgbákò, ẹ wo bó ṣe dèrò ọ̀run ọ̀sán gangan. Ó dá mi lójú pé lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n ti pa ẹni. Kí ló ṣe? Kò ṣe ọ̀gá níbi iṣẹ́ ló rán èèyàn níṣẹ́ pé kó gbé mọ́tò tí àwọn unknown gunmen tí wọ́n dẹ̀ mú dírẹ́fà yẹn àti mọ́tò.
Kẹ́ máa wo ayé lóde, torí à ń sọ fún yín wípé ẹ̀yin mẹ̀kúnnù, ẹ jí, ẹ má sùn. Mẹ̀kúnnù nìyà ń jẹ ní Nàìjíríà. Mẹ̀kúnnù ló ń kúkú òjijì. Mẹ̀kúnnù ló ń rẹ́rìn fẹsẹ̀ sí. Mẹ̀kúnnù ló ń bá wọn jẹ ìyà tó yẹ kó lówó jẹ. Mẹ̀kúnnù ló ń bá wọn jẹ ìyà tó yẹ kí olówó kó jẹ nílùú Nàìjíríà. Ọ̀gá rán dírẹ́fà níṣẹ́, àwọn unknown gunmen wọ́n dẹ̀ kidnap ọ̀gá, wọ́n kidnap dírẹ́fà pẹ̀lú mọ́tò. Ṣùgbọ́n àwọn unknown gunmen, ẹ ti gbédè ẹnu wọn, ẹ ti mọ ọmọ ìlú tó jẹ́, ẹ ti mọ̀ pé ọmọ Yíbò ni wọ́n. Wọ́n wá rí wípé dírẹ́fà yìí, ọmọ ìlú ti tàwọn ni. Wọ́n fi dírẹ́fà sílẹ̀, wọ́n sì sí mọ́tò. Kẹ máa wojú ayé lóde. Wọ́n fi dírẹ́fà sílẹ̀, wọ́n mú mọ́tò. Nígbà tí wọ́n wá fi dírẹ́fà sílẹ̀, tí dírẹ́fà padà lọ jíṣẹ́ fọ́gàá lé, tó bá jẹ́ pé ọ̀gá tó dáa, tó bá jẹ́ ọ̀gá gidi, ẹ̀yin tálíkà, ẹ̀yin à ń bẹ lọ́n bíi ti Lady K, ẹ jí, ẹ má sùn. Ẹ jẹ́ ká gbára wa lóko ẹrú, ẹ jẹ́ ká gbára wa nínú ìyà ní Nàìjíríà yìí. Tó bá jẹ́ ọ̀gá gidi ni, kí ló yẹ kọ́gá yẹn ṣe? O fẹ́ track, o ti track mọ́tò ẹ, o ti rí pé mọ́tò ẹ wà nínú igbó pẹ̀lú àwọn unknown gunmen, ṣé ó yẹ kó rán ọmọọṣẹ́ mi lọ? Tó sì jẹ́ pé dírẹ́fà tí ó gbé mọ́tò tí wọ́n gba mọ́tò nídìí ẹ̀, dírẹ́fà sọ fún ọ̀gá o, kẹ́ máa wo ìka o, kẹ́ máa wo àwọn èèyàn. Dírẹ́fà sọ fún ọ̀gá, ó ròyìn fún ọ̀gá kan tóun rí nínú forest yẹn pé àwọn unknown gunmen ni wọ́n kidnap òun àti mọ́tò, tí wọ́n dẹ̀ gba mọ́tò ní ọwọ́ òun. Orí ló bá òun ṣe pé òun jẹ́lédè wọn ni wọ́n fi release. Dírẹ́fà ti ṣàlàyé fún ọ̀gá pé àwọn eléyìí no be ṣeréṣeré lọ́rọ̀ wọn o. Hey, ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, kẹ má ba continue tí máa jẹ ìyà ẹ̀ṣẹ̀ tí ẹ mọ̀dí. Ó ti sọ fún dẹ́rọ ọ̀nà wípé àwọn tó wà nínú igbó, wọn ń ṣe ẹran rírọ̀ o, wèrè pọ́nbélé ni wọ́n o, àwọn eléyìí ò lójú àánú o, àwọn wọlé kò gbọ́ tàbọ̀ kan kò jọ́ lọ ń pè àwọn ló wà ń bẹ̀. Ẹ jọ, tó bá jẹ́ ọ̀gá gidi, tí bá ṣe olówó burúkú, olówó ìkà, ẹ bá wa share fídíò, jẹ́ kó dódò àwọn family ẹni tí wọ́n pa yìí, kí wọ́n lè mọ nǹkan tó fà á tó fi di pé wọn ò rí èèyàn wọn mọ́, torí ọ̀gá gan lè má padà jẹ́wọ́ fáwọn ẹbí ẹ̀ pé òun lòun rẹ́ni ẹlẹ́ni níṣẹ́ ikú. Ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ ká ṣe àánú ọmọlàkejì wa. Nísìn ẹni ìsìn, ẹni tẹ́ wọnú fídíò ìsìn, àwọn ẹbí ẹ̀ sì lè máa wá kiri kọ́ má mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kọ́gà dẹ̀ má jẹ́wọ́ pé òun lòun ránṣẹ́. Meanwhile, dírẹ́fà ti sọ fún ọ̀gá kan tó ṣẹlẹ̀ níbẹ̀. Ọ̀gá wa lòun ti track mọ́tò òun, òun ti rí pé inú igbó kan ló wà, kó lọ síbẹ̀, kó lọ wò nǹkan tó ṣẹlẹ̀ wá. Ẹ máa wáyé lóde. Ọlọ́màjà ṣiṣẹ́ jẹ́, ọlọ́màjẹ́ ká ti torí ohun tí a fẹ́ jẹ ká fi kú ṣèfà jẹ. Ọlọ́màjà bá wọn kúkú òjijì, ọlọ́màjà kúkú ọ̀wọ́wọ́. Ẹ wo case máì, ẹ gbọ́ nǹkan tí màá sọ ní ẹnu. Ẹ bá wa pé ètò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn ẹbí ẹ̀. Ó lè jẹ́ bí tẹ́ bá ti pinnu, àwọn ẹbí ẹ̀gbọ́n máa ti ṣẹ̀ṣẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí pé àwọn unknown gunmen wọ́n ti pa máa ìdànù láti pàṣẹ iṣẹ́ burúkú tí ọ̀gá wọn lọ sínú forest kó lọ ṣe. Ọ̀gá tó rán dírẹ́fà ṣe, tí dírẹ́fà ti sọ fún ẹ wípé àwọn kiri àwọn unknown gunmen ni wọ́n mú òun o, tí wọ́n gba mọ́tò. Àánú lòun rí gbà tóun fi bọ́ o, òun jẹ́lédè wọn ni o, èèyàn burúkú ni wọ́n o, àwọn eléyìí ò báyọ̀ ṣeré o, àwọn eléyìí ikú ni wọ́n o. Ṣó wá yẹ kó rán ọmọ Yorùbá tí òun ṣe lédè wọn, tó sì jẹ́ pé àwọn unknown gunmen ara ń kọ wọ́n lọ́wọ́lọ́wọ́? Ẹgbọ́n kan tí wọ́n sọ nínú fídíò yẹn, wọ́n ní ṣèbí brother ní Bọ́lá Ahmed Tinubu, President Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ṣèbí brother ẹ̀ ni. Ká ní màá mọ̀ ni kó dìnnà ìpè no be my brother, I no know am, I no ṣe kinní kan, bóyá wọn ò bá tí mà pa. Ṣùgbọ́n ó wùwà ọmọ ọkọ, kò fẹ́ deny èèyàn ẹ̀. Ṣe bá wa share fídíò ìgbẹ́jẹ́ kó dọ́dọ̀ President Bọ́lá Ahmed Tinubu, kọ́ lè ṣe kíni, kọ́ lè compensate àwọn ìdílé bọ̀bọ̀ yìí, kí wọ́n lè compensate àwọn ìdílé wọn, torí pé kíni, ìyẹ̀ṣà ìmọ̀dí ni máa yìí jẹ. Ikú gbóná ló kú, nǹkan burúkú ló ṣẹlẹ̀ sí i. Àwọn unknown gunmen wọ́n ti pa. Ẹ wá gbọ́n tí wọ́n sọ kí wọ́n tó pa. Wọ́n ní ṣebí your brother na Bọ́lá Ahmed Tinubu, President Bọ́lá Ahmed Tinubu, kí ló dé tí ẹ bá wa kó àwọn ẹlẹ́ṣọ́ ààbò jáde kí wọ́n máa monitor gbogbo inú forest, kí wọ́n wá àwọn tó ń jẹ́ unknown gunmen ọ̀kẹ́ fún wọn ní nǹkan tó bá fẹ́?
Wọn ò déédéé máa ṣiṣẹ́ náà, ó ní nǹkan tí wọ́n fẹ́ gbà. Kí ló dé tí ẹ̀ bá wa settle wọn? À ń sọ fún yín, ẹ̀yin tẹ́ máa ń sátẹ̀lé olówó, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ wípé ẹ jí, ẹ má sùn. Ẹ rí pásítọ̀ á máa lọ nínú convoy bulletproof. Àwọn tí wọ́n ṣọ wọn ò ní lo bulletproof car. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí pásítọ̀ kan, mo forúkọ bo pásítọ̀ yẹn láṣìírí. Ẹ wo pásítọ̀ tó pe rẹ̀ ní man of God, ìránṣẹ́ Ọlọ́run, ó wà nínú mọ́tò bulletproof. Àwọn tó ń guide ẹ̀, táwọn yẹn rò bíyá ọwọ́ ẹ̀ ní ẹ̀mí àwọn wà, àwọn làwọn protect ẹ̀, wọn ò lo bulletproof car o. Ẹ wo bí ó ṣe waste life wọn dànù. And that is not the first time tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀, tó jẹ́ pé àwọn innocent people ló máa ń kú fún àwọn olówó ní Nàìjíríà, tó jẹ́ pé àwọn à ń bẹ lọ́hùn ní ìyà ń jẹ ní ìlú Nàìjíríà. Ẹ wo bí ọ̀gá bó ṣe waste life máì. Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi tún fídíò yìí wò ní ẹ̀kan sí, kẹ́ gbọ́ nǹkan tí máa yìí sọ. Ẹ bá mi gbójú ayọ̀ sókè.
Wetin be your name?
My name is Abioye Oladeji.
Your name na wetin?
Abioye Oladeji.
Wetin carry you come?
Na my manager send me come from Enugu.
Your manager? Who be your manager?
Mr. Segun.
Hmm?
Mr. Segun.
Wetin he send you make you come do?
Say he no see one, he no get on touch with one driver. Since those days, say make I go help am check the, say him dey track the motor, he see am for one place, make I go check am.
Make you go check am.
Yes.
Wetin na tracking him track am abi na wetin dem do?
Na track dem track am.
Dem track am.
Come send the address to me.
Come send the address for you.
Yes.
Okay. Make una dey listen to wetin I dey tell una now. Una think say we dey play, unknown gunmen dey play. Make una see wetin una don cause to una brother. Look, come look, look here. You say that wetin be your name again?
Abioye Oladeji.
Talk louder make I hear am.
Abioye Oladeji.
Okay. And this una brother like this now, eh? We don chop am. Unknown gunmen don chop am. Eh? Una think say we dey play, we discuss about something. Una come dey go dey send person wey go come dey track us, abi? Make come check where una motor dey. Come bring spy, make dem come know where we dey. You understand? Una brother, una don forget am. Make una see say, we no dey play.
Driver dey talk na true.
That thing wey una driver dey, that una driver wey we hold that time dey tell una, make una believe am say na true. Eh?
Because of say Igbo, you no be Igbo.
You, we that driver, we leave am say because of na Igbo him be, but this one na Yoruba him be. Eh? Ondo to Tinubu. Shebi na Tinubu na your brother? Tinubu no be your brother. Wetin Tinubu be? Na Igbo person.
Na Yoruba.
Wetin Tinubu be?
Na Yoruba.
Yoruba. Wetin you come be?
Me, I be Yoruba.
Tinubu no be your brother?
Na my brother.
No be your.
Na my brother.
Thank you. So, goodbye. Thank you for watching.
Let me
So fídíò náà lẹ ti wò yẹn o. Ẹ wo ìyà tó jẹ máì. Ẹ ṣáà gbọ́ nǹkan tí àwọn unknown gunmen ń sọ. Ẹ gbọ́ èdè tó ń jáde lẹ́nu, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ náà. Wọ́n ti lu máà yẹn àlùfẹ́ kú sínú igbó. Wọ́n ti lù ú gidi. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé wa wípé báyìí kẹ́ má expect máa yẹn, pípa làwọn máa pa. So ó possible bí mo ń sọ̀rọ̀ for now kí wọ́n ti pa máa yẹn dànù. President Bola Ahmed Tinubu, àwọn ológun tẹ́ fẹ́ kó lọ sí Niger, kí ló dé tí ẹ fọ́n wọn sínú igbó ní ìlú Nàìjíríà, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa flush àwọn tí wọ́n ń dá ẹ̀mí àwọn èèyàn légbodò nínú igbó? Àwọn ẹ̀ṣọ́ ológun tí ẹ fẹ́ kó lọ sílùú Niger, kí ló dé tí ẹ jẹ́ kí wọ́n kọ́kọ́ protect ìlú titi yín ná, kí wọ́n wá solution sí ogun tó ń ja Nàìjíríà, kí ọ̀rọ̀ ayé Nàìjíríà kó rójú kó ráyè? Insecurity ń dá wàhálà mú nílùú yìí. Ẹlẹ́fẹ́ lọ kógun jà lóbì kan. Anyway ṣá, ọ̀rọ̀ titi yín yẹn, mi ò ní mọ̀ṣà àti sọ́ńbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá dà, ẹ yá mi ní etí yín, ẹ yá mi ní etí yín. Ṣẹ́rí, kò sí bá ṣe lè ṣe ní ìlú yìí, kò lè sí security because ìlú yìí á ti pọ̀ jù, á ti pọ̀ jù. President ẹyọ kan ò lè ṣe kíni, kò lè ka, àfi kó ní kálukú lọ́ọ́ lù ẹ̀, àfi kí oníkálukú ṣe kíni, kó dúró sáàyè títí ẹ̀, kó ní kálukú ṣọ́ ẹnu bodè ẹ̀. Ẹ wọ àwọn unknown gunmen yìí, kí ló mú wọn sọ́ra wọn dé unknown gunmen?
Ṣebí nítorí wọ́n pè fún orílẹ̀-èdè titi wọn ni. Ó dájú pé tó bá gbọ́ orílẹ̀-èdè titi wọn tán, wọ́n á yé pa ìran Yorùbá, wọ́n á yé kidnap ìran Yorùbá, wọn ò ní fìyà jẹ ìran Yorùbá mọ́ nítorí president kankan tàbí nítorí olóṣèlú kankan. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ gbára yín lọ́wọ́ ìjọba burúkú, ẹ gbára yín, kò sẹ́ni tó fẹ́ gbà yín. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi ṣe ètò yìí. Tó bá níta ló tún ṣe lè, orúkọ mi ò yí padà, kò sì ní yí padà ní àṣẹ Olódùmarè. Lady K Ìfẹ́ Olúwa Show náà ni, ẹyẹ méjì kì í jàṣà, èmi náà ni. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tún skin yín ṣe, tẹ́ fẹ́ máa look fresh, kí làṣírí ẹwà yẹn? Òun nìyí. Ṣẹ́rí ọṣẹ ìwẹ̀ tẹ́ ń wò lọ́wọ́ mi, ó ní colour lóríṣiríṣi. White colour ẹ̀ náà wà, white colour ẹ̀ wà. Ẹ̀ nídàá tí lo body cream sí ọṣẹ ilé yìí, ọṣẹ lásán lẹ máa ma fi wẹ̀. Ẹ pè mí kí n fún yín ní phone number olùdásílẹ̀ tó ń ṣe ọṣẹ, which is Danari Skin Care. Àwọn ni wọ́n ṣe. Ṣẹ́rí èyí tó máa bá yín lẹ́wà mu, òun ló máa fún yín. Eléyìí ló bá Lady K lẹ́wà mu, òun ni wọ́n fún Lady K. Òun lẹ́wọ̀ lọ́wọ́ mi. Ìṣẹ́ ti rí báyìí tèmi fi wẹ̀ lélẹ̀ láì lo cream. Láti bí ọ̀sẹ̀ bíi 3 sí, mi ò lo cream. Ara ò yún mi, ara ò já mi jẹ, ara mi ò dín kúrukùru, ara mi ò bàjẹ́, ifo ò mú mi, pimples ò mú mi. Danari Skin Care, ọ̀gá ni níbi ká ṣe product láti fi tún ẹwà ṣe. Tó bá lè jẹ́ pé ṣe lẹ́yìn fẹ́ máa lo ọṣẹ àti cream tó dáa tí ẹ lè gbé ẹ̀mí lé, tọkàn yín máa balẹ̀. Ẹ wo láti bí ọdún 3 tí mo ti ń polówó yín Dàmọ́lá product, mo ń lo ọṣẹ àti cream ni. Ká ní cream mi ní tẹ bá yẹ̀gà stop ẹ̀ ọ̀sẹ̀ kan tí ẹ̀ bá lò, ẹ ti mọ bí tára yín kù sí. Kúrú náà máa ti bò yín, èélá máa ti bò yín, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Láti bí 3 weeks nsìn, mi ò para, mo dẹ̀ wà òkè, body mi ṣe kí ni, ó fresh síbẹ̀. Ẹ Oyíndàmọ́lá lórúkọ ẹni tó ń ṣe àwọn product, orúkọ iléeṣẹ́ wọn òun ni Danari Skin Care. Ẹ pè mí lórí WhatsApp number mi tẹ̀ ń wò lójú screen kí n fún yín ní phone number Oyíndàmọ́lá. Á fún yín ní product ajẹ́bídán tó máa bá yín ní body mu. Tó bá dẹ̀ jẹ́ ṣe lẹ́yìn like kẹ́ lu ọṣẹ, kẹ́ dẹ̀ lo cream, kí colour yín kó rí bẹ́ẹ̀ bá ṣe fẹ́, ẹ pè mí kí n fún yín ní phone number Oyíndàmọ́lá bákan náà. Á fún yín ní ọṣẹ àti cream tẹ́ máa máa lò, tó jẹ́ pé tí ẹ bá stop ẹ̀, ẹ ní ever regret wípé ẹ stop product yẹn. Ara yóò ní bàjẹ́, kúrukùru ò ní mú yín lára. Bákan náà dẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ treat jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ treat nǹkan ọmọkùnrin yín tó kéré jọjọ́ orí yín lọ, ẹ̀yin tí ọ̀pá ẹ̀yìn yọ yín lẹ́nu, ẹ̀yin tẹ́ fẹ́ lose weight, ẹ pè mí bákan náà lórí WhatsApp number mi tẹ́ ń wò lójú screen kí n fún yín ní phone number TL Natural Herbal. TL Natural Herbal, TL Natural Herbal, àwọn ni wọ́n ṣe kí ni, oògùn jẹ̀dí tó dájú, oògùn jẹ̀dí ajẹ́bíidán, oògùn ọ̀pá ẹ̀yìn tó mú yes, oògùn alẹ́ gidigba. Ẹ mo sáré ṣọwọ́ kan, mo wá dọwọ́lẹ̀, mi ò lè lọ mọ́, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Tí ẹ bá ti ń lo product TL Natural Herbal, nǹkan ọmọkùnrin yẹn á máa ṣe kí ni, á máa jí pépé. Ẹ lè ṣọwọ́ mẹ́rin, ọwọ́ márùn, ọwọ́ mẹ́fà, ọwọ́ méje, as much as you like. Bẹ́ẹ̀ bá ṣe like ẹ̀ sí ni lẹ ṣe máa ṣe. Àwọn daddy míì wà, kì í ṣe pé nǹkan ọmọkùnrin mo lè, ṣùgbọ́n jẹ̀dí ló affect wọn. Gbogbo ẹ̀yin tí jẹ̀dí bá ti affect yín, ẹ message mi lórí WhatsApp. Àròjọ owó kò ní ṣẹ̀ṣọ́. Oògùn ní ẹ̀mí, ẹ̀mí ní oògùn. Ẹ lo oògùn kẹ́ tún ara yín ṣe. Ẹ má lo chemical, ẹ má lo chalk, ẹ lo ewé àti egbògi táwọn bàbá wa ń lò láyé ọjọ́ sí, tára wọn fi ń jí pépépépépé, tí àwọn màmá wa fi ṣe kí ni. Ẹ rí màmá 80 years, wọ́n á lọ sóko, wọ́n á roko, wọ́n á kọbè, wọ́n á kọ ẹ̀yìn, wọ́n á ṣe oríṣiríṣi nǹkan. Kí ni wọ́n ń lò? Àgúnmu ni àti àgbo. Wọn ò jẹ chalk, wọn ò lo chalk, àgúnmu àtàgbo ni wọ́n ń lò. So ẹ pè mí kí n fún yín ní phone number TL Natural Herbal. Ajẹ́bíidán ni product wọn. Orúkọ mi ò yí padà. Ẹ bá mi like, ẹ subscribe. Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ ṣeun gan, ó dàbọ̀.